Alágbára lọ́ba tí mo ní, ó kó gbogbo ayé sí káwọ́ rẹ̀. Ta ni bá fi Jésù mi wé? Kò sí o, rárá kò sí o. Wọ́n ní agbára rẹ̀ kò má láfiwé. Ó tóbi láyé àti lọ́run. Ó filẹ̀ ayé tìṣẹ́. Ó jókòó lórí ìṣẹ́ omi. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́. Ó gbé mi sókè, kò jẹ́ kí n tẹ́. Mo ní ta ni bá fi Jésù mi wé? Kò sí o, rárá kò sí o. Ẹ bá mi kọ́ o. Alágbára lọ́ba tí mo ní. Ó kó gbogbo ayé sí káwọ́ rẹ̀. Ta ni bá fi Jésù mi wé? Kò sí o, rárá kò sí o. Bẹ́ẹ̀ ni, ta la lè fi Jésù Kristi wé? Ta la lè fi arúgbó ọjọ́ wé? Kò sí o. Ọlọ́run tó jókòó lórí iṣẹ́ omi, tó kó gbogbo agbára báyìí sí ìkáwọ́ tiẹ̀ nìkan ṣoṣo. Wọ́n ní gbogbo oore rẹ̀ lórí ayé wa, ọgbọ́n orí wa pàápàá ò gbé ẹ̀, torí pé alágbára náà ni Ọlọ́run. Ẹ jẹ́ kí n máa fi yẹn náà kí yín kó àfojúbà àkọ́tún ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ lọ́jọ́ tẹni lórí Kaftan Television Yorùbá náà ni. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Bàbá wa, bàbá ọ̀rọ̀ àṣẹ, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Evangelist Israel Olúwaṣeun ọmọ Akínwándé, tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ń lò fún wákàtí ọ̀rọ̀ àṣẹ yìí, tí Ọlọ́run ń lò fún gbogbo ogun ọjọ́ pípẹ́ nínú ayé yín, tí wọ́n sì ń fi ẹsẹ̀ fẹ́. Bàbá wa ti wà ń kalẹ̀, wọ́n wà ń digbí, wọ́n ti bọ́ sórí ètò. Ẹ̀yin náà ẹ ṣe kiri kan fún mi, ẹ̀yin náà ẹ fi kalẹ̀ sí, ẹ pé àwọn ọ̀rẹ́ yín pé à ọ̀rọ̀ àṣẹ ti gun orí afẹ́fẹ́ o, káwọn náà tètè yá gbé e sí Kaftan Television channel 132 lórí StarTimes. Bàbá wa, ẹ kú kalẹ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ra sà.
Mo gbàdúrà fún yín pé kò ní rẹ̀ yín.
Àmín Jésù.
Agbára ọ̀tun láti òkè wá, Ọlọ́run á gbé wọ̀ yín.
Àmín Jésù.
Orin mo fẹ́ bá wọlé lénìí.
Yes sir.
Ó ní mo fẹ́ gbàgbára.
Bẹ́ẹ̀ ni o.
Dáníẹ́lì gbàgbára. Èlíjà gbàgbára.
Gbàgbára.
Jósẹ́fù
gbàgbára.
Àrífín pọ̀ ní Nàìjíríà yìí. Gbàgbára wọ̀ mí o
bàbá. Mo fẹ́ gbàgbára. Dáníẹ́lì gbàgbára. Èlíjà gbàgbára. Ó yá, Jósẹ́fù gbàgbára. Àrífín pọ̀ ní Nàìjíríà yìí. Gbàgbára wọ̀ mí o bàbá.
Ẹ̀yin mélòó gbàgbára bàbá.
wọ̀ mí o Gbàgbára wọ̀ mí o bàbá.
Ó yá, Gbàgbára wọ̀ mí o bàbá.
Gbàgbára wọ̀ mí o bàbá.
Lẹ́ẹ̀kan sí, mo fẹ́ gbàgbára.
Dáníẹ́lì gbàgbára. Èlíjà gbàgbára.
Mósè Torí
gbàgbára. àrífín pọ̀ ní Nàìjíríà yìí. Gbàgbára wọ̀ mí o bàbá.
Ìdí tí mo ṣe gbé orin yẹn wọlé ni wípé a wà ní ọ̀sẹ̀ agbára.
Ọ̀sẹ̀ agbára.
A fẹ́ gbàgbára lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tí ó ní agbára tí Ọlọ́run fún lágbára láti òkè wá. Kò sí agbára ayé kan tó lè borí rẹ̀.
Láéláé.
Kò sí agbára ẹ̀dá kan tó lè borí rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwé àìwé ẹ̀ṣẹ̀ àwọn Apostolic, Act 1:8, ó ní pé ẹ̀yin àbí kí nìkan tó sọ mẹ́rin?
Ó ní ṣùgbọ́n ẹ̀yin ò gba agbára.
Ẹ̀yin yóò gba agbára.
Nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín.
Nígbà tí ẹ̀mí Ọlọ́run láti òkè wá tó bá bà lé yín.
Ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù.
Ẹ̀yin ó máa ṣẹlẹ́rìí mi pé yes, ẹ̀yin ni ẹ ọmọ tèmi tí mo rán sí ayé, tí mo rán ní agbára ní Jerusalem.
Àti ní gbogbo Jùdíà.
Ní gbogbo Judea.
Àti ní Samaria.
Àti ní Samaria.
Àti títí dé òpin ilẹ̀ ayé.
Àti gbogbo dé òpin ilẹ̀ ayé. Ọ̀rọ̀ àṣẹ kìíní rèé o. Lọ́sàn-án yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, àtọkùnrin àtobìnrin, lórúkọ Jésù, ó yẹ gba agbára.
Àmín Jésù.
Mo ní ẹ gba agbára.
Àmín Jésù.
Ó yẹ gba agbára.
Àmín Jésù.
Ó yẹ gba agbára.
Àmín Jésù.
Kí ló ń tọ́lọ̀ fẹ́ bá wa sọ lẹ́nìí? Ó ní pé agbára láti òkè wá.
Agbára láti òkè wá.
Mo sọ fún wa last week, mo ní ẹ múra dáadáa o.
Bẹ́ẹ̀ ni.
Èní ọjọ́ agbára ni o. Ẹ má gọ́ rárá o. Nítorí pé ẹni tí ò bá gba agbára kò lè jẹ́ nǹkan láyé yìí o.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tí ò bá lágbára, wọ́n máa rí fín o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa gbégbá lé lórí o.
Ee, Olúwa o.
Wọ́n máa ran káàkiri, wọ́n á sọ ọ́ dẹrú ni o.
Ee, bàbá o.
Ọmọ aláṣọ máa wà kísà o.
Bẹ́ẹ̀ ni o.
Ọmọ elégungun á máa jẹ, ọmọ ẹlẹ́ran á máa jẹ gungun o. Nítorí pé kí ni?
Kò lágbára.
Tó bá rí bẹ́ẹ̀ lọ́sàn-án yìí, gbogbo ẹ̀yin tẹ́ nílò agbára, ẹ jókòó kẹ́ ẹ dúró láti gba agbára yẹn o. Nítorí pé agbára Ọlọ́run ló ń yí ọwọ́ padà.
Bẹ́ẹ̀ ni.
Agbára Ọlọ́run ló ń yí nǹkan padà.
Bẹ́ẹ̀ ni.
Agbára Ọlọ́run ló ń sọ aláìlera di ẹni tó ní ètò, ẹni tí ò lágbára sọ di alágbára.
Hey.
Kí ni nǹkan tí Bíbélì lè sọ mọ́ yẹn? Ó ní ẹ̀yin yóò gba agbára.
Ẹ̀yin yóò gba agbára.
Nígbà tí agbára ẹ̀mí mímọ́ bá bà lé.
Balẹ̀, bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tó túmọ̀ sí ẹlẹ́rìí? Èyí ni pé ẹ̀yin máa di aṣẹ́gun ní gbogbo ọ̀nà.
Hey.
Níbi gbogbo tẹ́ ẹ bá ti ń lọ, kò sí ogun tó máa lè borí yín.
Kábíyèsí. Hey.
Kò sí ọwọ́ agbára tó máa, nǹkan tí Bíbélì sọ nìyẹn.
Olúwa o. Bẹ́ẹ̀ ni sà.
Tẹ́ ẹ bá ti gba agbára tán, ẹ di ẹ̀rí nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn kan wò mí lọ́sàn-án yìí.
Olúwa o.
Lórúkọ Jésù, agbára Ọlọ́run máa sọ ẹ́ di ẹ̀rí.
Orúkọ Jésù. Àmín Jésù.
Wọ́n ní agbára Ọlọ́run ó máa sọ ẹ́ di ẹ̀rí.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí nígbà tí agbára Ọlọ́run bá ti bà lé ẹ̀dá ènìyàn, ó máa dẹni ọ̀tọ̀, ó máa dẹni ọ̀tun, ó máa di ẹni tó lágbára, ó máa di ẹni tí ipa ayé ò lè ká, ó máa di ẹni tí ayé ò lè mú, ó máa di ẹni tó yẹ pé kò ṣeé kàn.
Bẹ́ẹ̀ ni. Olúwa o. Bẹ́ẹ̀ ni. Oh, yes. Bẹ́ẹ̀ ni sà.
Á di àgbàdo ní ìgò tó di àwòmọ́jú fàdìyẹ.
Ẹdìyẹ.
Lọ́sàn-án yìí, tó o bá ti rí àmì ṣe níbi tó o wà, agbára tí ipa ayé ò lè ká, agbára tí ẹ̀dá èèyàn kan ò lè ká, tó o bá rí àmì yẹn ṣe, Ọlọ́run kò gbé wọ̀ ẹ́.
Agbára tí ipá ayé ò lè ká. Olúwa o. Àmín Jésù.
Àǹtíọ́lá.
Yes sir.
Isaiah 41 verse 10.
Isaiah 41.
Kí ni nǹkan tó sọ mẹ̀yẹn? Ó sọ mẹ̀yẹn kan tó kà, ó ní má bẹ̀rù, àbí kí ni nǹkan tó wí?
Bẹ́ẹ̀ ni.
41 verse 10.
41 verse 10.
Isaiah 41:10.
Ó ní ìwọ má bẹ̀rù.
Ó ní ìwọ má bẹ̀rù.
Nítorí mo wà pẹ̀lú rẹ.
Olúwa lòun wà pẹ̀lú rẹ.
Má fòyà.
Má jẹ́ kí àyà kọ́kọ́ kó fún ẹ.
Nítorí èmi ni Ọlọ́run rẹ.
Nítorí pé Olúwa ni Ọlọ́run rẹ.
Èmi ò fún ọ ní okun.
Ẹ gbọ́ nǹkan tó sọ mẹ́. Ó lóun máa fún ẹ ní agbára. Òun máa fún ẹ ní okun. Ẹni tí ò ní okun, ẹni tí ò ní agbára, ẹni tí ò ní ẹ̀mí nínú. Ó ní òun yóò fún ẹ ní, òun á fún ẹ ní agbára. Òun máa rú àwọn bàbá wa nígbà ayé ìgbà yẹn. Wọ́n á ní àwọn ń rú ọmọ lágbára. Wọ́n á máa lọ sí gbẹ́rẹ́. Wọ́n á sí oríṣiríṣi gbẹ́rẹ́. Wọ́n á mu àgbo oríṣiríṣi. Wọ́n á wẹ̀ wọ́n ní àgbo oríṣiríṣi. Pẹ̀lú gbogbo èyí tó ti wẹ̀, pẹ̀lú gbogbo ẹgbẹ́rẹ́ tó sín, pẹ̀lú gbogbo ẹ̀, ṣé wọn pàpà kú?
Ee, wọ́n kú o.
Wọ́n kú náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Olúwa Ọlọ́run tó ní gbogbo agbára ní ayé àti ọ̀run, ó wá sọ fún ẹ wípé ó ní má bẹ̀rù, má fòyà, Ọlọ́run yóò fún ẹ ní Ẹ̀hẹ́n.
Ní okun. Nítòótọ́.
Ó ní nítòótọ́.
Èmi ò ràn ọ́ lọ́wọ́.
Ọlọ́run yóò ràn ẹ́ lọ́wọ́.
Nítòótọ́.
Nítòótọ́.
Èmi ò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè.
Ẹgbọ́n nǹkan tó sọ, Olúwa ló máa fi ọwọ́ ọ̀tún òdodo rẹ̀, òun sì kékeré,
Òun fi gbé ọ sókè.
Àṣẹ jáde.
Olúwa o.
Lọ́sàn yìí, Olúwa máa ràn ẹ́ lọ́wọ́.
Àmín Jésù.
Tágbára Ọlọ́run bá ti bà ilé ayé èèyàn, nǹkan tó ń ṣe nìyẹn o. Ó máa ń mú ìrànwọ́ dìde fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
Tí agbára Ọlọ́run bá ti bà lé orí èèyàn, nǹkan tó ń ṣe ni pé ó máa ń fún èèyàn ní okun. Ẹgbẹ́ eléyìí lọ́sàn yìí.
Olúwa o.
Olúwa ló sọ eléyìí o. Olóhùn máa ràn ẹ́ lọ́wọ́. Òun máa fún ẹ ní okun.
Bẹ́ẹ̀ni.
Lọ́sàn ó yá gba ìrànwọ́ Olúwa.
Àmín Jésù.
Lọ́sàn ó yá gba okun Olúwa.
Àmín Jésù.
Olóhùn yóò ràn ẹ́ lọ́wọ́. Òun ó sì fi ọwọ́ ọ̀tún òun, òun ó sì kékeré, òun ó fi fà ẹ́ lọ́wọ́ sókè. Èèyàn kan nílò ìfàsókè.
Lórúkọ Jésù.
Èèyàn kan nílò ìrànwọ́ Ọlọ́run.
Olúwa o.
Èèyàn kan nílò okun Ọlọ́run. Lọ́sàn yìí lórúkọ Jésù, ó yá gba ìrànwọ́.
Àmín Jésù.
Ó yá gba okun Olúwa.
Àmín Jésù.
Nítorí wípé o nílò agbára. Agbára Ọlọ́run ló mú ènìyàn tí ò jẹ́ nǹkan kan kó jẹ́ ènìyàn.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi ó sì ràn ẹ́ lọ́wọ́. Ìwé Philippians 4:13. Ó ní èmi lè ṣe ohun gbogbo nínú Olúwa ẹni tó ṣe kí ni tó fi agbára.
Gbogbo. Ẹni tó fi agbára fún mi.
Tí Ọlọ́run bá ti fi agbára kún ẹ̀dá ènìyàn, kò sí nǹkan tí ó lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tí o bá ti gba agbára Ọlọ́run, Nǹkan tí ẹ̀dá àwọn ènìyàn tó kù tó ń ṣe, tó ń ṣubú, tó ń fẹ̀, tí wọ́n bá ti débẹ̀, ò ní fẹ̀. Nítorí pé kí ni? Agbára Ọlọ́run. Èmi lè ṣe ohun gbogbo nítorí pé Ọlọ́run ti fi agbára. Ó lè ṣe gbogbo nǹkan nítorí pé Ọlọ́run fún ẹ lágbára. Ẹ̀yin tẹ́ rí àmì ṣe lọ́sàn yìí, lórúkọ Jésù, ó yẹ gba agbára.
Àmín Jésù.
Níbi tí àwọn ènìyàn ti kú, níbi tí àwọn ènìyàn ti ṣubú, níbi tí àwọn ènìyàn ti fail, níbi tí àwọn ènìyàn ti rí iṣẹ́, níbi tí àwọn èèyàn ọwọ́ wọn ò ti tó, lọ́sàn yìí, agbára tó máa mú ẹ kọjá ibẹ̀, agbára tó máa mú ẹ ṣàṣeyọrí, tó bá ti rí àmì ẹ ṣe lọ́sàn, ó yẹ gba agbára.
Àmín Jésù.
Agbára Ọlọ́run ló lè ṣe ohun gbogbo.
Bẹ́ẹ̀ ni sà.
Béèyàn bá dẹ̀ ti gba agbára yẹn, ó ti lè ṣe ohun gbogbo.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣe pé mo ní connection, kò ṣe pé mo mọ president, kò ṣe pé mo mọ governor, kò ṣe pé mo mọ commissioner, kò ṣe pé mo mọ minister lèèyàn fi lè ṣe ohun gbogbo.
Bàbá o.
Ẹni tó mọ governor, ó ń ṣàìsàn, ó ń kú.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tó mọ governor, ẹni tó mọ president, ogun gbé lọ. Ogun gbé lọ. Kí ló dé tógun fi gbé lọ? Nítorí pé kò lágbára.
Nítorí kò lágbára.
Ohun tó nílò ní agbára.
Agbára.
Àǹtí Ọlá, ẹni tó lágbára, ó lóhun gbogbo.
Yes sir.
Ẹni tó bá ti ní agbára Ọlọ́run, ó ní èmi lè ṣe ohun gbogbo. Béèyàn bá ti ní agbára Ọlọ́run, ó ti lè ṣe kí ni?
Ó lè ṣe ohun gbogbo.
Àṣẹ jáde lọ́sàn yìí, agbára tó máa mú ẹ láti lè ṣe ohun gbogbo. Arákùnrin àtàrábìnrin tó wò mí yẹn lọ́sàn yìí, lórúkọ Jésù, ó yá, gbà á.
Àmín Jésù.
Agbára láti òkè wá.
Agbára láti òkè wá.
Agbára láti kíni?
Láti òkè wá.
Èmi lè ṣe ohun gbogbo nínú Kristi. Ẹni tó ṣe kíni?
Ẹni tí ó fi agbára fún mi.
Tí Kristi bá ti fún ẹ lágbára, ó lè ṣe ohun gbogbo.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n bá pe professional wá pé òun ló lè ṣe, tí ò bá ti sí agbára Kristi mi, ó máa fail, ó máa disappoint. Ṣùgbọ́n ẹni tó ní agbára Ọlọ́run nìkan ló lè ṣe ohun gbogbo.
Ó lè ṣe ohun gbogbo.
Bí kò ń ṣe pé a fi nǹkan fún ènìyàn, kí ni ènìyàn lè ṣe?
Kò sí.
Ohun gbogbo tá a ṣe, a fi fún láti òkè wá ni.
Bẹ́ẹ̀ ni.
A fún ní agbára yẹn láti òkè láti ṣe. Àìmọye àwọn èèyàn, destiny wọn ni pé kó ṣe àṣeyọrí, ṣùgbọ́n torí pé kò sí agbára Ọlọ́run láti push ẹ̀ láti lè ṣe é. Tòótọ́ ni wọ́n kọ́ iṣẹ́ yẹn, tòótọ́ ni wọ́n mọ iṣẹ́ yẹn, ṣùgbọ́n torí pé agbára Ọlọ́run ò sí fún wọn láti lè establish ẹ̀.
Láti lè ṣe é.
Àṣẹ jáde lọ́sàn yìí, agbára láti ṣe àṣeyọrí, agbára. Ẹ mọ̀ pé èèyàn nílò agbára Ọlọ́run láti ṣe àlùyọ, láti lu àlùyọ.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Àwọn tó ń wọ agbára ayé, agbára ayé ní time, ó dẹ̀ ní season, ó dẹ̀ máa expire.
Ó ní expiry date.
Agbára Ọlọ́run nìkan ni kò kí expire.
Olúwa o.
Àǹtí Ọlá, nínú agbára Ọlọ́run àtagbára ayé, èwo làwọn èèyàn fẹ́ kó yẹ kó mú?
Síbẹ̀, Ah, agbára Ọlọ́run ni.
Agbára ayé máa jó wàràwàràwàrà, ṣùgbọ́n tó bá ti yá, ó máa ṣe kí ni? Ó máa wálẹ̀. Ṣùgbọ́n agbára Ọlọ́run ò lè ever wálẹ̀ láéláé.
Á kú ni. Bẹ́ẹ̀ ni o.
Agbára Ọlọ́run is forever. Nítorí pé èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi mọ̀ pé
Olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀.
Ó ní wípé ìwé Daniel 11:32, ó ní àwọn tó mọ Ọlọ́run wọn, wọ́n ṣe kí ni? Ó ní wọ́n lágbára.
Bẹ́ẹ̀ ni.
They shall be might and strong.
Yes sir.
Wọ́n máa ní agbára. Those who know their God, àwọn tó mọ Ọlọ́run wọn. They will do exploit. Ó ní wọ́n máa ṣe kí ni? Wọ́n máa ṣe àṣeyege.
Ṣàṣeyege.
Nítorí pé wọ́n mọ Ọlọ́run. Ta ni Ọlọ́run tí wọ́n mọ̀? Oríṣiríṣi Ọlọ́run kéékèèké ló wà. Àwọn tó wá agbára lọ sínú ayé Ọlọ́run wọn náà ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ó gba òfúnni ládìyẹsìn gba odidi ọmọ Àwa tọ̀ wọ́n, àní ọ máa fún yín lágbára o.
Odidi ọmọ lọ́wọ́ ẹni.
Agbára èèyàn kan sọ pé wọ́n fóun lágbára èkú. Níbo ló wà? Nínú Jésù nìkan lágbára èkú wà.
Yes sir.
Ká lè mọ sọ torí àbá. Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe lọ́sọ̀, ó yẹ gbàgbára Ọlọ́run.
Àmín Jésù.
Agbára ju agbára lọ.
Bẹ́ẹ̀ ni, agbára jagbára lọ.
Agbára ju agbára lọ.
Ee, agbára Ọlọ́run ju tèṣù lọ, agbára já agbára lọ.
Agbára ju agbára lọ.
Bẹ́ẹ̀ ni o.
Agbára Ọlọ́run ó ju tèṣù lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Agbára ju agbára lọ.
Nǹkan kan ṣẹlẹ̀ nínú ìwé First King.
Yes, sir.
First King chapter 18.
First King 18.
First King chapter 18. Tá a bá bẹ̀rẹ̀ sí ká from verse 20 to 40 nítorí àkókò wa. Èlíjà ìránṣẹ́ Ọlọ́run ni. Àwọn wòlíì 440 Baal, 450 Baalis. Àwọn wòlíì yẹn gbogbo wọn kóra wọn jọ. Wọ́n wá wò pé àwọn fẹ́ wo ẹni tó lágbára jù. Àwọn fẹ́ wo ẹni tí Ọlọ́run ẹ̀ lágbára jù. Hey! Ó lè gbà wá o, ó lè gbà wá o, Ọlọ́run wa tí a wà ń sìn.
Olúwa o. Ó lè gbà wá o.
Nítorí pé Ọlọ́run alágbára ni.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi ò mẹ́ni tí ayé ti ń fi ọwọ́ agbára dágúnlẹ̀ o. Èmi ò mẹ́ni tí ayé ń fi ọwọ́ agbára tó ń lo ọwọ́ agbára lórí ẹ̀. Ṣùgbọ́n èmi bẹ ẹni tó lágbára ju ẹni tó lágbára lọ. Tó o bá ti rí àmì ṣe lọ́sàn-án, ó yẹ kó gba agbára lọ́wọ́ wọn.
Àmín Jésù.
Èèyàn kan wà tó lágbára ju ẹni tó lágbára lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀dá kan wà tó lágbára ju ẹ̀dá èèyàn lọ. Ṣùgbọ́n èèyàn kan tún wá wà tó lágbára ju ẹni tó lágbára ju ẹ̀dá èèyàn lọ.
Kábíyèsí.
Tó bá ti dé stage yẹn, èèyàn máa wá contact ẹni tó lágbára ju ẹni tó lágbára ju ogun ayé ẹ̀ lọ.
Hey, Olúwa o.
Ẹni tó lágbára ju ẹni tó lágbára ju ogun ayé èèyàn lọ, á wá róyàn lágbára.
Hey.
Kánímọ̀ sọ̀tọ̀rí àbálàkàtàbà.
Lébó kàyídà sáńdà.
Ọwọ́ agbára wo ló ń lo ọwọ́ agbára lórí ayé rẹ?
Orúkọ Jésù.
Tó bá rí àmì ṣe lọ́sàn yìí, Ọlọ́run gba agbára lọ́wọ́ wọn.
Àmín Jésù. Wọ́n rí ṣe.
Èyí túmọ̀ sí wípé ènìyàn nílò agbára látòkè wá.
Agbára látòkè wá.
Wòlíì Èlíjà, 450 Baalis, gbogbo wọn kóra wọn jọ nítorí èèyàn kan. Wọ́n fẹ́ dún agbára wò. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀. Wọ́n ní ókè gbogbo wọn ń gbọ̀ ya àwọn wòlíì yẹn, wọ́n poríṣiríṣi nǹkan tó pè, wọ́n lo gbogbo ọgbọ́n, wọ́n lo gbogbo agbára. Àjọlá ó tún dé stage kan, wọ́n bẹ̀rẹ̀ sí í fi abẹ, wọ́n bẹ̀rẹ̀ fi ya ara wọn, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí í jáde lára wọn.
Yes, sir.
Bóyá Ọlọ́run wọn, bóyá ó lè ṣàánú wọn, bóyá ó lè ibo lágbára yẹn fẹ́ ti wá? Ọlọ́run tó lójú tí ò ríran.
Kábíyèsí.
Ọlọ́run tó létí tí ò gbọ́ràn. Ọlọ́run tó lọ́wọ́ tí ò lè fọwọ́ gbà wọ́n. Ọlọ́run tó lẹ́sẹ̀ tí ò lè rìn. Ó di pé fúnra wọn ló tún gbé Ọlọ́run yẹn káàkiri. Ẹ̀rí pé àwọn èèyàn gọ̀.
Bẹ́ẹ̀ ni o. Wọ́n gọ̀ dáadáa.
Àbẹ́ẹ̀rí pé wọ́n gọ̀. Wọ́n gọ̀gọ̀. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí pé Ọlọ́run wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí yára wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe pé Ọlọ́run wọn ò máa rí ìkọ̀kọ̀ ṣe sí.
Bẹ́ẹ̀ ni o.
Nítorí pé ó sùn.
Ó sùn.
Ọlọ́run wọn sùn. Ẹ ń bá dẹ̀ ti sùn ò ní sùn. Ọlọ́run wọn ò lè sùn wọn torí òun fúnra rẹ̀ ò sùn.
Á dúró lójú kan ni.
Ojú kan lọ́lọ́run wọn wà. Mo pàṣẹ lọ́sàn yìí, agbára wo ló ń lo agbára lórí ayé rẹ?
Olúwa o.
Èmi bẹ Jésù, ẹni tí gbogbo ipá àti agbára ń bẹ lọ́wọ́ rẹ̀ ní ayé àti ọ̀run.
Orúkọ Jésù.
Lè puska paria kaparia kata pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run, Ọlọ́run fọwọ́ agbára já ẹgbà.
Àmín Jésù.
Àti ọlá ẹ bá sọ fáwọn èèyàn lọ́sàn yìí, Ọlọ́run máa ró wọn lágbára.
Yes, sir. Àmín Jésù.
Torí pé agbára láti òkè wá.
Bẹ́ẹ̀ ni, agbára láti òkè wá ni.
Agbára láti òkè wá. Àwọn 450 prophet of Baal, gbogbo wọn kóra wọn jọ. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí abrakabababa, wọ́n bẹ̀rẹ̀ sí poríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí kí lóríkì, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ẹ̀. Orí Ọlọ́run wọn ò máa wú o.
Kò wú o. Ọlọ́run igi ni.
Kò wú, orí ò wú. Kò tiẹ̀, ẹ mọ̀ pé èèyàn tiẹ̀ fẹ́ lágbá, tiẹ̀ fẹ́ ságbára pé jẹ́ kí n tiẹ̀ kò máa rí nǹkan kan ṣe. Ọlọ́run wọn ò rí nǹkan kan ṣe. Ah! Alágbára lọ́lọ́run wa. Káríbó sátàlíàbà.
Alágbára ní Jésù mi o.
Ọba tó láyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́ lọ́wọ́. Kó má sọ ohun tí kò Kò sí nǹkan tí agbára Ọlọ́run ò lè ṣe.
lè ṣe.
Agbára tó lànà nínú òkun pupa.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, egeke puska taliaba.
Òkun pupa di express.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe lọ́sàn yìí, ọwọ́ agbára yẹn máa lànà fún yín lọ́sàn yìí.
Mo rí o. Àmín Jésù.
Alágbára lọ́lọ́run. Agbára wọnú ọ̀pá, ọ̀pá gbé ọ̀pá mì. Agbára Ọlọ́run ó wọnú ọ̀pá Mósè, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí gbé ọ̀pá àwọn tó pa.
Wọ́n ní alágbára lọ́lọ́run wa.
Ó bẹ́ẹ̀ ni, alágbára ni Alágbára ní Jésù mi o.
Ra ní Jésù wa. Ọba tó lé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́. Kó má sọ ohun tí kò lè ṣe.
Kò sí nǹkan tí agbára Ọlọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Níwọ̀n bá tó bá ti jẹ́ pé agbára Ọlọ́run ló gbẹ́kẹ̀lé, òun dẹ̀ ló ń lò. Agbára Ọlọ́run ó lágbára.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wo títóbi ibi tí agbára Ọlọ́run ti ṣẹlẹ̀. Wòlíì 460 Baalis, wọ́n ti sa gbogbo agbára wọn.
Wọ́n ti ṣe ohun gbogbo tó lè ṣe, wọ́n ò rí nǹkan kan ṣe.
Wọn ò rí nǹkan kan ṣe.
Nígbà tó di ọ̀sán, Èlíjà ní pé ókè, ó yá, ẹ lọ kó igi jọ. Wọ́n ní kó kó igi jọ, gbogbo wọn kó igi jọ. Nígbà tó kó igi jọ tán, ó ní ẹ dá mi sí. Wọ́n bẹ̀rẹ̀ sí dá mi. Ó kọ́kọ́ kó òkúta 12, ó kó jọ. Ó wá ní ẹ máa dá mi sórí igi. Wọ́n wọ́ ẹ̀ tiẹ̀, wọ́n ní kó sókè. Èyí fẹ́ gbé agbára jọ, ó fẹ́ fi agbára Ọlọ́run Ó fẹ́ jẹ́ kó yé wọn pé agbára Ọlọ́run ju tiwọn lọ.
Bẹ́ẹ̀ni. Ó jù lọ o.
Ta lẹni tó ń fi agbára dún ayé rẹ wò?
Olúwa o, ta lẹni tó fi agbára dún ayé mi?
Ta lẹni tó ń lo agbára lórí ayé rẹ, tó ń lo agbára lórí ìṣẹ̀dá rẹ, tó ń lo agbára lórí ọmọ rẹ, tó ń lo agbára lórí iṣẹ́ rẹ, tó ń lo agbára lórí aya rẹ, tó ń lo agbára lórí ọkọ rẹ, tó ń lo agbára lórí ẹbí rẹ, tó bá rí àmì ṣe, agbára Ọlọ́run sọ agbára wọn dòfo.
Ta lẹni lórí ìṣẹ̀dá mi, lórí ọkọ mi, lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ọkọ mi, lórúkọ Jésù, lórí ẹbí mi. Àmín Jésù.
Agbára ju agbára lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Èèyàn nílò agbára láti òkè wá láti jẹ́ alágbára nínú ayé.
Wọ́n ní agbára Ọlọ́run pọ̀.
Hey,
Agbára Ọlọ́run pọ̀. Ó lànà lórí òkun. Ó wó di Jẹ́ríkò.
Odi Jẹ́ríkò òun ni ogun àwọn alágbára.
Bẹ́ẹ̀ ni sà. Hey,
Odi Jẹ́ríkò ni ogun àwọn alágbára.
àwọn alágbára.
Wọ́n mo ń sọ nípa àwọn olùdènà ní last week pé wọ́n fi àpáta, òkúta, wọ́n fi dènà, wọ́n fi block ẹnu ọ̀nà bodè Jésù, pé àìmọye àwọn èèyàn ni wọ́n ti dènà wọn.
Bòde Jésù. Ó ti di tọ̀hún.
Ìmíì tún ní Odi tún là ń pè yìí. Odi náà tún jẹ́ odi àwọn alágbára. Èèyàn nílò agbára láti òkè wá láti wó odi ayé ènìyàn palẹ̀.
Agbára láti òkè wá.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́sàn yìí, ó yẹ gba agbára.
Àmín Jésù.
Agbára láti òkè wá.
Mo gbà á, agbára láti òkè wá.
Masakatalia egedeli katolia mahada.
Olúwa o.
Èèyàn á dẹ̀ pegede, á dẹ̀ pọ̀fọ̀, á dẹ̀ fi ayé èèyàn sínú ìdè lẹ́nu ẹnu agbára lásán.
Agbára lásán.
Agbára ń bẹ nínú Jésù. Tí wọn náà bá ti gba Jésù, tó ti wà nínú Jésù, nǹkan tó ń ṣẹlẹ̀ sí Jésù ṣẹlẹ̀ sí ẹ. Nǹkan tí ó lè ṣẹlẹ̀ sí Jésù kò lè ṣẹlẹ̀ sí ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Nítorí pé agbára ju agbára lọ.
Bẹ́ẹ̀ ni o.
Agbára tó ju agbára lọ.
Bẹ́ẹ̀ ni.
Agbára
tó ju agbára lọ.
Agbára Jésù ni agbára tó ju agbára lọ.
Bẹ́ẹ̀ ni.
Èlíṣà wípé ó yẹ dá mi sí, wọ́n dá sí. Wọ́n dá sí, wọ́n wet igi yẹn, igi yẹn tutù dáadáa dáadáa. Gbogbo wọn wá ń wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Ẹ má gbàgbé pé ẹ̀jẹ̀ ń bẹ̀rẹ̀ sí yọ lára gbogbo wọn. Ẹ̀jẹ̀ yìí, Ọlọ́run wọn fìyà jẹ wọn. Ọlọ́run Wọ́n jẹ gba, wọ́n jẹ gba.
Wọ́n jẹ gba.
Gbogbo ọ̀tá, gbogbo ẹni tó ń lo agbára lórí ayé rẹ, tó o bá ti rí àmì ṣe ń bi tó wà lọ́sẹ̀ yìí, wọ́n máa jẹ gbà.
Àmín Jésù. Ẹ máa jẹ gba.
Mo ní wọ́n máa jẹ gbà.
Àmín Jésù.
Nítorí pé agbára Ọlọ́run fẹ́ wọnú ayé ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ó fẹ́ máa lu agbára tó ju agbára lọ lórí ẹni tó ń lu agbára lórí ayé rẹ. Agbára láti òkè wá.
Agbára láti òkè wá.
Àti ọlá, nítorí àkókò.
Bẹ́ẹ̀ ni sà.
Wòlíì Èlíjà, ó bá pe Ọlọ́run, ó pe iná sọ̀kalẹ̀. Ọlọ́run tó ń fi iná dáhùn màkàtòlíàbà, iná sọ̀kalẹ̀ láti òkè wá lẹ́gẹ̀dẹ̀bọ̀ ọ̀ṣà, iná dẹ̀ jó gbogbo.
Jó wọn run ni.
Ẹ gbọ́ eléyìí.
Mo gbọ́ o.
Nítorí pé agbára Ọlọ́run ń bọ̀ wá sínú ayé yín lọ́sẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo alágbára ayé tó yí ayé yín ká, gbogbo agbára ìjọba òkùnkùn, gbogbo agbára má kọjá ibẹ̀, gbogbo agbára má tó nǹkan, gbogbo agbára ìsàn, gbogbo agbára ìṣẹ́, tó bá rí àmì ṣe, iná Olúwa kó jó wọn run dànù.
Olúwa. Àmín Jésù.
Agbára
láti òkè wá.
Agbára láti òkè wá. Orin yẹn ní agbára Ọlọ́run yí ọwọ́ padà. Èyí tẹ́ ṣe láyé mi ó tó gẹ́.
Ó tó gẹ́.
Ẹ jáwọ́, ẹ túwọ́ lọ́rọ̀ ayé mi o.
Ẹ túwọ́ Mi o.
Agbára Ọlọ́run pààrọ̀ ọwọ́ kọ́wọ́. Agbára Ọlọ́run yí
Yí ọwọ́ padà. Èyí tẹ́ ṣe láyé mi ó tó gẹ́ o.
Ẹ jáwọ́, ẹ túwọ́ lọ́rọ̀ ayé mi o.
Agbára Ọlọ́run pààrọ̀ ọwọ́ kọ́wọ́.
Àṣẹ Olúwa lè lọ́sàn yìí.
Lórúkọ Jésù Kristi.
Agbára wo ló ń lọ́wọ́ agbára nínú ayé rẹ?
Èyí tó ṣe nínú ayé rẹ ti tó gẹ́ o.
Ó tó gẹ́.
Èyí tó ṣe nínú ayé rẹ, nínú iṣẹ́ rẹ, nínú ẹbí rẹ, ó tó gẹ́. Èyí tó ba ìrìn àjò rẹ jẹ́ dé, ó tó gẹ́.
Ó tó gẹ́.
Àìsàn tó fi di ayé rẹ yẹn, ó tó gẹ́.
Ó tó gẹ́.
Àgàn tí ayé fi ń pe ayé rẹ yẹn, ó tó gẹ́.
Ó tó gẹ́.
Wàhálà tí ayé tó ń gbé ní ẹ nínú ayé tó ń bá pa káàkiri yẹn, ó tó gẹ́.
Ó tó gẹ́.
Ìṣòro tó ń bá kiri lọ́jọ́ lọ́dún tó ti pẹ́ sẹ́yìn lẹ́nìí, nítorí pé àṣẹ ọ̀rọ̀ tí ń jáde, ó tó gẹ́.
Ó tó gẹ́.
Torí pé agbára láti òkè wá ti ń sọ̀kalẹ̀, ó fẹ́ yí ọwọ́ padà. Ọwọ́ kan, ọwọ́ kan ló ti ń control ẹ̀ tẹ́lẹ̀. Ọwọ́ kan ló ti ń control ẹ̀ tẹ́lẹ̀. Èní ni pé Ọlọ́run ní sọ fún ẹ wípé ó tó gẹ́.
Ó tó gẹ́.
Nítorí wípé agbára Ọlọ́run fẹ́ yí ọwọ́ padà.
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́sàn-án yìí, àṣẹ jáde. Ọwọ́ wo ló ń dọwọ́rú lórí ayé yín? Èmi bẹ̀ Jésù, agbára láti òkè wá, ó yá kó gé ọwọ́ yẹn dànù.
Olúwa o. Àmín Jésù.
Èèyàn kọ́kọ́ ní ó tó gẹ́.
Ó tó gẹ́.
Kí ni ìṣòro tó ń là kọjá? Mo fẹ́ kó o sọ yìí pé ó tó gẹ́.
Ó tó gẹ́.
Àìní yẹn, sọ yìí pé ó tó gẹ́.
Ó tó gẹ́.
Wàhálà yẹn, sọ yìí pé ó tó gẹ́.
Ó tó gẹ́.
Ìṣòro yẹn, sọ yìí pé ó tó gẹ́.
Ó tó gẹ́.
Ẹ̀gàn yẹn, sọ yìí pé ó tó gẹ́.
Ó tó gẹ́.
Àìsàn yẹn, sọ yìí pé ó tó gẹ́.
Ó tó gẹ́.
Nítorí pé agbára Ọlọ́run ti sọ̀kalẹ̀.
Yes sir.
Àti ọlá, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀.
Hey, wọ́n ní agbára ni o. Agbára tó wọnú ìdè tó já.
Kábólì kàdàrà.
Agbára tó la ọ̀nà tó pọ̀ o.
Yes, agbára ni.
Agbára Ọlọ́run wà síbẹ̀ o.
Agbára ni.
Ó pọ̀ o.
Pọ̀.
Hey, gbogbo agbára tó ti wọnú ayé yín lọ́jọ́ ti tèní, lórúkọ Jésù, ajá àjẹmọ́nú fún yín. Bàbá wa, ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Olúwa sọ agbára yín dọ̀tun, á fi agbára kún agbára fún yín. Bẹ́ẹ̀ ti tú agbára síta lénìí fún àwọn ènìyàn, agbára tiyín gan kò ní pẹ̀dín, kò ní dínkù, á máa pọ̀ sí ni lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó dá mi lójú pé gbogbo yín tẹ́ ẹ wà ń lé, agbára Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé yín, nítorí pé bàbá wa sọ pé ìgbàgbọ́ tàbí ènìyàn tí ò bá ní agbára, òkú ni, òtún bá ń tẹ́ ni. Ah, bàbá wa, ẹ ṣé gan ni, a dúpẹ́. Ipa ò ní pín yín lágbára Ọlọ́run alààyè. Gbogbo yín tẹ́ ẹ ti wá gba agbára Ọlọ́run lénìí, ẹ má gbàgbé lọ́sẹ̀ tó ń bọ̀ o wípé àkọ́tún wákàtí ọ̀rọ̀ àṣẹ. Bàbá wa, kí ni ká máa retí lọ́sẹ̀ tó ń bọ̀?
Ìbùkún láti òkè wá.
Ìbùkún láti òkè wá.
Béèyàn bá ti gba agbára, tó o bá ti lágbára yẹn, gbogbo nǹkan tó tọ́ sí ẹ, tó jẹ́ tó ẹ, tí alágbára ti gbà, nítorí pé wọ́n ti gba agbára lọ́wọ́ ẹ tó lágbára jù ẹ lọ, wàá lè gba ẹ̀tọ́ ẹ padà.
Wàá gbà á padà.
So ìyẹn ní ìbùkún láti òkè wá.
Ìbùkún láti òkè wá. Bàbá wa ní ká máa retí ìbùkún láti òkè wá. Èmi sì ń fẹ́ ìbùkún. Wọ́n ní ẹni bá ń fẹ́ bùkún kó nawọ́ sókè. Èmi ń fẹ́ bùkún, mo nawọ́. Ẹ̀hẹ́n, èmi fẹ́ ìbùkún o. Ẹ̀yin náà, mo sì mọ̀ pé ẹ̀ ń fẹ́ ìbùkún. Ẹ o, lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ má miss ẹ o. Ẹ tún bá mi sọ fún gbogbo àwọn tó kù tí wọ́n ò tí ì gbọ́ nípa wákàtí ọ̀rọ̀ àṣẹ. Ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn. Ẹ sọ fún wọn pé channel 132 lórí StarTimes láago 4:30, bàbá wa ọ̀rọ̀ àṣẹ wọn máa ti sọ̀kalẹ̀ sí orí ètò ní o. Ẹ mọ́ gbàgbé kẹ́ ẹ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ̀hẹ́n, bàbá wa, kó tó wá di pé ẹ máa dágbére tán pátápátápátá, ẹ bá mi sọ àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, torí àwọn èèyàn wọ́n fẹ́ fún ẹ̀bẹ̀ àdúrà, fún ìtọ́ni.
Ẹ nílò àdúrà àti ìtọ́ni láti òkè wá.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ pè mí sórí 080 33 60 71 04.
080 33 60 71 04.
Mo tún pè 080 33 60 71 04.
080 33 60 71 04. Gbogbo ibi tẹ́ ẹ ti máa bá wọn pàdé lórí ẹ̀rọ ayélujára, Facebook o, Instagram, Ọ̀rọ̀ Àṣẹ ní. Ẹ̀ tẹ́ bá ti tẹ Ọ̀rọ̀ Àṣẹ, ẹ rí wọn. Ẹ lọ follow Facebook wọn. Tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ send message, wọ́n á rí, wọ́n á kà á. Ẹ pè wọ́n, wọ́n ti pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn fún wa. Ẹ pè wọ́n fún àdúrà, fún ẹ̀bẹ̀, fún ìtọ́ni, fún gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ bá wọn sọ pátápátá. Bàbá wa náà ni wọ́n máa gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀, kò kì í ṣe ẹlòmíì. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, orí Kaftan Television Yorùbá Náà la wà yìí. Bàbá wa, kó tó wá di pé ẹ̀yin náà máa sọ pé ó dàbọ̀, ó dìgbà kan, ọ̀rọ̀ ẹyọ kan tó kù yẹn, ọ̀rọ̀ àṣẹ yẹn, ó yá, ẹ bá mi
Àṣẹ ọ̀rọ̀ yẹn ni wípé agbára tí ayé fi dá ẹ dúró, èmi bẹ Jésù, agbára láti òkè wá kó já ẹ gbà.
Àmín Jésù.
Látòní lọ, agbára kò ṣeé dá dúró. Arákùnrin àtàrábìnrin tó ń wò mí yẹn, ó yá, ó yá, kó gbà á. Ọlọ́run kó gbé wọ̀ ẹ́.
Àmín Jésù. Àmín.
Agbára tó ń dá ibi padà fún níbi, agbára rọ́bì ló ń pè, ó yá, kó gbà á.
Àmín Jésù.
Látòní lọ, ò ṣeé dá dúró mọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó dàbọ̀, ó dìgbà kan náà, ká fi rí pàdé lọ́sẹ̀ tó ń bọ̀.